Ẹ̀yin fans wa tẹ́ gbàtí wa tẹ́ fẹ́ràn wa. Lérí ọ̀rọ̀ sister wa Lizzy Anjorin tí ń jára ìrìn wọn ni. Ẹ̀yin tẹ́ gbàtí wa, wallahi, èmi ọmọ pé ẹ fẹ́ràn wa tó bá rìn. Èmi náà bí kéèyàn kan sọ̀rọ̀ kí wọ́n kà fojú kọ́mọ náà ṣe pé irú eléyìí tí o ti jẹ́ nǹkan kan yìí. Àti bàbá sọ̀rọ̀ àṣà yóò mì. Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, báwa náà bá rí alóbi rẹ̀ alẹ́ yẹn rẹ̀ bó.
Ẹ̀yin tèmi, ọmọ Sheu ti padà bẹ̀bẹ̀ fún Lizzy Anjorin. Ó ti bẹ̀bẹ̀ sí Lizzy Anjorin, ó ní kó má bínú. Ó ní òun ò nídìí láti apologize. Ó ní Lizzy ò nídìí láti apologize ní tiẹ̀, ó náà ti fojú fò ó. Ó ní wípé ìyá òun ló bẹ̀ òun wípé kóun lọ bá arábìnrin tóun pẹ̀lú rẹ̀ jọ ń jà online yẹn, wípé kóun lọ bá a parí ìjà. Ìdí nìyẹn tí ọmọ Sheu fi jáde tó fi wá bẹ Lizzy Anjorin. Ó tún fi pẹ̀lú rẹ̀ wípé gbogbo àwọn tó ń lo fídíò àwọn, wípé wọn ò ní rí views mọ́ báyìí bí àwọn ṣe parí ìjà. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ ti wá mà bó láti proof ẹ̀. Mo ní látọ̀dọ̀ mi àti ìyá tó bí mi lọ́mọ, ìyá mi ní Ọpẹ́yẹmí. Mo ní nà wọ́n ní ọgbọ́n ìwà tó bẹ̀rẹ̀ wọlé jọ ń tàwọn síra yín lérí net. Mo ní àyà mi à ń káàdì kúrúsì ni. Wọ́n ní kíní kúrúsì? Mo ní nísìnyí ọ̀yà lọ pé kọ́ mọ́ bínú. Kódà àwọn àsọdísà wọn lọ́wọ́ fún mi àṣẹ Bukhari ibn Musa Ajíkòbí, wọn ní sórí nítorí kó bá wa báyìí kọ́ máa rí pé sọ wà nìkan ní lóòótọ́. Kò ní ọlọ́jọ́ dáa fún alájà Lizzy Anjorin. Wọ́n ti mọ̀ pé mo léèyàn, wọ́n yà tafa sí weak point mi. Ẹ̀yin fans wa àtẹ̀gbà tiwa dénúdénú, ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti London, àǹtí wa Lizzy Anjorin, mo ní sọ fún yín pé ẹ má bínú rárá, ọ̀rọ̀ tá a sọ sí yín tó dùn yín ni. Ẹ̀yin olólùfẹ́ ti sọ wa Anjorin, ẹ̀yin warriors wọn, ẹ bá sọ fún wọn pé ẹkùn ẹ má bínú rárá. Ẹrú Ọlọ́run kan ni wọ́n sọ yín kékeré ló jẹ́ ìlú ọmọ bínú bá rì. Ẹ má bínú, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Kí a sì wá wo sister mi dáadáa Lizzy Anjorin, ẹ jẹ́ kémi náà mọ̀ pé mo yí dògo mo mi ìlú. Bọ́bá wá ṣe pé nítorí èpè tẹ́yìn náà ń ṣe lẹ́mọ̀ àwọn òkè àbó lẹ ti wá sí gbọmọ ìṣe apologize, ẹ fi yòókù lẹ̀, aláṣìírí mi ti gbẹ́sẹ̀ lé ìyá mi nu. Ìyá sí méjì wọn bò kàn mọ́lẹ̀. Ṣé wàá rẹ̀ yín tẹ́ ń ṣe fídíò tẹ́ ń bú wa rìn ìjẹ́ tẹ́lẹ̀ nu yín. Tẹ́lẹ̀ mi tẹ́ bú wa 100,000 views yín ló fi wá rí. Wàá wèé tí ń ṣe bọ̀ tẹ́lẹ̀ viewers yẹ ògbé kẹ́rù àbí 200 òtún gbéra mọ́. Àdúrà mi rè é fún gbogbo ẹ̀yin tó ṣe pé ẹ̀kọ́ nǹkan tó dáa nípa wa tẹ̀ sí òlábùsí wa. Gbogbo ìgbà tó ọmọ tẹ̀yìn náà bá bẹ̀rẹ̀ sí nílò jẹ́yàn lọ́jọ́ iwájú, ẹ wà láyé, ẹ sí láyé mọ́, Ọlọ́run gbé ìrànlọ́wọ́ dìde sí. Tọ́ ẹ̀yin fans wa, comment wọlé kù tẹ́ drop báyìí jẹ́rìí yín ó pé o.